Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá a tún rí gbà.
Hallelujah. We give thanks to the Lord for the grace we see once again.
Fún ẹ̀yin ọmọ náà tẹ́ ẹ máa darapọ̀ mọ́ wa
For the children of God that join us on our
lórí ètò yìí ní gbogbo ọjọ́ Wednesday Wednesday.
On this program every Wednesday.
Lórúkọ Jésù, àdúrà yín ó gbà.
In the name of Jesus, your prayer shall be answered.
Ẹ̀yin ọmọ náà lágbàáyé, a kí yín fún ìṣẹ́gun tí ẹ̀ ń rí gbà.
The children of God in the world, We greeted you for the victory that you received.
Ètò tí ní ìtumọ̀ alágbára.
This program, today program goes to power.
Ó máa ní agbára gan.
It's going to be powerful.
Ó sọ nípa ìrìnàjò ayé rẹ.
It's saying about the journey of your life,
Ó dẹ̀ sọ nípa ìtúsílẹ̀ ayé rẹ.
and it's saying about the way out to your problem.
Ó sọ nípa ogun tó ń jà ọ́.
It's talking about the battle that will conquer.
Gẹ́gẹ́ bí mo sọ ní ìjẹ́jọ́, mo ní lórí ẹ̀jẹ̀ yẹn àti ìdánudúró.
As I said last week, On the vow that we are continuing, as you are praying,
Ṣùgbọ́n gbàtà ń gbàdúrà, Ẹ̀mí Olúwa ní mi ò tí ì fi hàn kankan yé ọ
God told me, the Spirit of God told me I have not explained some things to you on a vow.
lórí ẹ̀jẹ̀. Òun náà mo dẹ̀ fẹ́ fi yé ọ lónìí
The thing I want to tell you today,
kí o lè bá mọ̀ pé ohun tí ẹ̀jẹ̀ jẹ́,
so you can know what vow is, what the meaning of vow, what we call vow,
ohun tí ẹ̀jẹ̀ jẹ́, ohun tí à ń pè ní ẹ̀jẹ̀, àti àwọn iṣẹ́ tí ẹ̀jẹ̀ máa ń ṣe.
and the work of the vow.
Òun la fẹ́ sọ lénìí yìí.
That is the things we want to discuss today.
Ẹ máa tẹ̀lé wa bọ̀.
Follow us.
Kí ló tá à ń sọ nípa ẹ̀?
What are we talking about?
Òun náà ni ẹ̀jẹ̀.
Is vow.
Ẹ̀jẹ̀ jẹ́ nǹkan tó lágbára.
Vow is something that's serious.
Ẹ̀jẹ̀ jẹ́ ènìyàn kan.
Vow is human.
Ó máa ṣiṣẹ́.
It works.
Ẹ̀jẹ̀ ó ń yára mọ́ ṣiṣẹ́ nígbà téèyàn bá ní ìṣòro.
Vow, it quickly works when someone is in problem.
Ó máa ṣiṣẹ́.
It works.
Ó máa gun ènìyàn.
It eagers someone.
Ẹ̀jẹ̀ jíjẹ́,
The vow making
ó máa yára sọ̀rọ̀
it quickly makes a word in when someone is facing battle, in sorrowful, in a tribulation.
nínú ìṣòro, nínú ìpọ́njú, nínú ìjì. Ẹ̀jẹ̀ ó máa ṣiṣẹ́.
Vow, it works.
Ó ń yára sọ̀rọ̀ nínú ìṣòro àti ìjì.
It quickly works in tribulation and problem.
Ìkejì rèé.
Second one, vow, it quickly works in love between men or human.
Ẹ̀jẹ̀ ó ń yára máa ṣiṣẹ́ nínú ìfẹ́ láàrin ọkùnrin tàbí obìnrin. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ó mà lágbára o.
Vow, vow, vow is so powerful.
Ó jẹ́ ọkùnrin kan.
It's a man.
Ó yára máa ń sọ̀rọ̀ kíákíá.
It talks quickly.
Ó máa jẹ́ kí ènìyàn kó gba òun gbọ́.
It makes someone to quickly believe.
Ó máa jẹ́ kí ọkùnrin tàbí obìnrin tí bá sọ̀rọ̀ ìfẹ́, ó máa jẹ́ kí ìfẹ́ yẹn, ó máa fẹ́ kí ìfẹ́ yẹn kó sopọ̀ mọ́ra wọn.
It makes two people that talk about love to quickly believe each other.
Ó sáré máa ń sọ̀rọ̀ jáde.
It always speak out.
Ẹ̀jẹ̀ ó ń ṣiṣẹ́.
Vow, it works.
Gbọ́ àkọ́kọ́. Ó ń ṣiṣẹ́ nígbà tí èèyàn bá ń la ìpọ́njú kọjá.
Listen to first one. It works when someone is passing trial.
Ó ń ṣiṣẹ́ nínú ìfẹ́.
It works in love.
Ìkẹta, ẹ̀jẹ̀ ó máa yára sọ̀rọ̀ nígbà tí èèyàn bá ń béèrè kan lọ́wọ́ Ọlọ́run.
The third one, vow. It quickly talk when someone is requesting something from God.
Ẹ̀jẹ̀ ó jẹ́ ẹnìkan tí máa yára sọ̀rọ̀ tó sì máa dúró ti ènìyàn.
Vow is someone that may quickly talk and stand with someone.
Ó tún jẹ́ ìṣòro fún ènìyàn.
And he also a problem for someone.
Kó lọ hàn pé ẹ̀jẹ̀ jíjẹ́ ní agbára.
You should know the vow making is very serious something.
Kò ṣeé fi ṣeré.
You can't joke with it.
Kì í ṣe tó lè fi ṣàwàdà.
It's not something that you can just take as a joke.
Kò sẹ́jẹ̀ orí àwọn lásán.
There is no mere vow.
Mo kàn promise ẹ lásán ni.
I just promise you, not in a vow discussion.
Irọ́ o, kò sí inú ọ̀rọ̀ ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ jẹ́ ọkùnrin alágbára
A vow is a strong man
tí ẹ pé ẹnikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀.
that no one can conquer.
Àwọn èèyàn tó ń ṣẹ́gun rẹ̀,
People that conquered it,
ó ní àwọn tó bá sọ̀rọ̀ nú ẹ̀,
people that talk in it and fulfilled it.
tó bá sì múṣẹ, àwọn náà ṣẹ́gun ẹ̀jẹ̀.
They are the one that conquered vow.
Arábìnrin, arákùnrin, ǹjẹ́ ìwọ ṣẹ́gun ẹ̀jẹ̀?
Man and woman, did you conquer vow?
Ṣé ẹ̀jẹ̀ ṣé kò ti dúró dè ọ́ lọ́jọ́ ìdájọ́?
Does your vow does not stand against you? It will not stand against you in the judgment day.
Ṣé ẹ̀jẹ̀ kò máa jà ọ́ lógun?
His vow does not battle with you.
Ẹ̀jẹ̀, mo sọ pé ó lágbára.
Vow, I thought I said it's powerful.
Ó ń yára mọ́ sọ̀rọ̀ láti mú kéèyàn gba èèyàn gbọ́.
He quickly talk to bring someone to quickly believe in someone.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, à ń gbàdúrà, à ń gbàwẹ̀,
But most of us today, we pray, we fast, our problem, we don't face it.
ìṣòro ayé wa gan, a ò dojúkọ. Bíbélì wípé àwọn kan ń gbàdúrà, wọn ò rí gbà.
Bible says people are praying, they don't receive.
Kí ló dé tí wọ́n fi rí gbà?
Why they did not receive?
Wọ́n sì béèrè.
Because they miss asking.
Ogun tó ń jà wọ́n,
The problem they are facing, what tied them, they did not know.
ohun tó dè wọ́n, wọn ò mọ̀ ọ́n. Wọ́n dẹ̀ mọ̀ ọ́n, òye ò yé wọn mọ́.
But they know, but they do not understand.
Àwọn kan béèrè, wọ́n rí gbà.
People ask, they received.
Kí ló fà á?
Why?
Ohun tí wọ́n béèrè, ó bọ́ sí àkókò.
What they ask for is on point because there's nothing tied them.
Nítorí pé kò sóhunkóhun tó dè wọ́n. Kí ló máa ń kí àwọn èèyàn máa pẹ́ nínú àdúrà?
Why people stay long in prayer?
Kí ló ń kí àwọn èèyàn máa pẹ́ nínú àwẹ̀ gbígbà?
Why people stay long in fasting and prayer?
Kí ló ń kí àwọn èèyàn máa pẹ́ nínú ìṣòro?
Why people stay long in problem?
Kí ló mú àwọn ènìyàn tó wà lókè tí wọ́n ń jábọ́ padà?
Why people at the top are come they used to come down?
Ẹ̀jẹ̀ ni.
It's vow.
Ẹ̀jẹ̀ ní agbára.
Vow is powerful and it's a little to talk out.
Ó sì kéré láti sọ̀rọ̀ jáde. Ó ń yára sọ̀rọ̀.
It speak quickly.
Bó ti ń yára sọ̀rọ̀ tó, bẹ́ẹ̀ náà ló ń yára pa ènìyàn.
As he speak quickly, also is quickly kill someone.
Jẹ́ kí wọ́n sọ kí wọ́n mú lọ́kọ̀ọ̀kan fún ẹ.
Let me expatiate it one by one.
Nígbà tí èèyàn bá ń la ìṣòro kọjá,
When someone go through tribulation, you are going through to tribulation, wherever you went to, you make a vow, maybe in Church of God, they call How many of you want to work for God?
tí èèyàn bá ń la ìpọ́njú kọjá, gbogbo ibikíbi tí èèyàn bá lọ, èèyàn á jẹ́jẹ́ níbẹ̀. Bóyá nínú ìjọ lọ́lọ́, wọ́n pe ẹ̀jẹ́. Ẹ̀yin mélòó lẹ fẹ́ ṣiṣẹ́ fọlọ́run? O jẹ́jẹ́ ńbẹ̀, o ò múṣẹ.
You make a vow, you not fulfill it.
Èkejì, ìgbà tí o lọ sílé ilé aládùúrà kan,
Second one, when you go to the prayer someone,
tàbí tí kì í sílé aládùúrà, nígbà tí ìjì àìrọ́mọbí ń jà ọ́,
or you go to elsewhere, when you are facing the battle of giving birth, when you don't have marriage, when you do not have work, the vow that you make, if God provide me a work, I will do this to you.
nígbà tí ìjì àìrí ọkọ fẹ́ ń jà ọ́, ìgbà tí ìjì iṣẹ́ ń jà ọ́, àwọn ẹ̀jẹ́ tó jẹ́, tí Ọlọ́run bá pèsè iṣẹ́, màá ṣe báyìí fún yín. Bàbá ẹ gbà.
Daddy will know.
Ìránṣẹ́ Ọlọ́run ẹ gbà.
Pastor, you know.
Ìyá yìí ẹ gbà.
Mother, you know.
Àwọn ìjọ yìí ó gbà.
This church will know.
O ríṣẹ́ tán, o ò mú ẹ̀jẹ́ rẹ ṣẹ.
And you see job, You fail to fulfill your vow.
Iṣẹ́ yẹn wá padà bọ̀ lọ́wọ́ ẹ̀.
You work go away.
Ó wá ń padà pọ̀ sọ pé ogun ayé ni.
And you continue saying it's people that is doing it.
Ìgbà tó bímọ, kó o tó rọ́mọ bí, ó nírú àwọn ẹ̀jẹ́ tó jẹ́.
When you have a child, before giving birth, There is a different of covenant that you make.
Tó bá ti bímọ ẹ̀ tán, Ọlọ́run èmi yóò máa sìn.
When you give birth to child, you say you will be serving God.
Ọlọ́run ẹ tó ní ọmọ máa sìn.
It's your God that you said the child will be serving.
Ọmọ yẹn ọmọ sọlọ́run yẹn mọ́.
The children refuse to serve the God.
Ìwọ gan ọmọ lọ́wọ́ ọmọ mú ọmọ yẹn lọ sọ́dọ̀ Ọlọ́run yẹn mọ́.
You also do not know the God,
Ọwọ́ alẹ́ ọmọ yẹn ń yọ ẹ́ lẹ́nu.
and you said the child is disturbing you.
Yóò padà yọ ẹ́ lẹ́nu.
It will disturb you because the vow that you make, you fail to fulfill.
Torí ẹ̀jẹ́ tó jẹ́, o ò múṣẹ, òun ló ń yọ ọmọ ẹ lẹ́nu.
That is what is causing the problem for the child.
Òun ló ń yọ wọn náà lẹ́nu.
That's what is affecting you.
Wọ́n gbọ́ àwọn olúru arábìnrin, ronú ara ẹ jinlẹ̀.
Women, think deeply.
Ẹ̀yin olùgbọ́ mi lágbàáyé, ronú ara ẹ jinlẹ̀.
My listener in the world, think deeply.
Wo ẹ̀jẹ́ tó jẹ́ ẹ̀.
Look at the vow that you have made.
Kí ló máa yí ọkùnrin bàjẹ́ lónìí?
What make a most of men life to spoil today?
Promise to promise àwọn àìmọye obìnrin tó ti jẹ́jẹ́ fún.
That promise that you have promised a lady that you have already promised.
Mélòó ló mú ṣẹ?
How many of them have you fulfilled?
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó dẹ̀ ń bá jẹ́jẹ́ yìí,
Most of these girls that you have make a promise to them, they are witches and they are wizards.
ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́mọ èmèrè ọmọ omi. Ó dẹ̀ jẹ́jẹ́, inú rẹ̀ ń dùn.
And you make a covenant with them, you are happy.
Ó bá wọn ní ìbáṣepọ̀ tán.
You have sex with them.
Ó mọ̀ mẹ́jẹ̀ rẹ ṣẹ.
You know, if you fail to fulfill your promise, and you say your work has scattered, say your life is not meaningful.
Ọwọ́ oníṣẹ́ rẹ̀ dàrú. Ọláyé rẹ̀ dàrú. Oní ọ̀nà rẹ̀ dàrú.
You saw your way has been blocked.
Kò sí bí nǹkan bí ogun yìí ò ṣe ní jà ọ́.
There is no way this battle will not convince you.
Mo sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
I say at the beginning of this word,
Mo ní ẹ̀jẹ̀ jẹ́ ọkùnrin kan tó ó ní agbára láti yára sọ̀rọ̀.
I said vow is a man that quickly talk.
Ó sì ní agbára láti dúró ti ènìyàn títí di ọjọ́ tí wàá múṣẹ.
It's also have power to stand with someone until you fulfill it.
Bó o bá ti mú ẹ̀jẹ̀ yẹn ṣẹ, ẹ̀jẹ̀ yẹn á padà gbẹ̀mí rẹ̀.
If you fail to fulfill it, that vow will take your life.
Ẹ̀jẹ̀ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí.
Vow kill most people today.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó di yẹpẹrẹ, ẹni tó ní tó dẹni tí ò ní mọ́,
Most of men that are mere people that have money that are turned to righteous people.
ẹni tó ní mọ́tò tó dẹni tí ò ní mọ́tò mọ́.
Someone that has car that turned to that don't have any money.
Ìwọ ọkọ ìyàwó nínú ilé,
You husband at home,
o ti ń rọ́wọ́ yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀,
you are seeing money before, There is no money anymore.
o ò mọ̀ lọ́wọ́ yọ mọ́. Ẹ̀jẹ̀ tó lágbára jù,
The covenant that is very great.
ó ní ẹ̀jẹ̀ tí èèyàn bá jẹ́ níwájú Ọlọ́run.
A covenant that you make in the presence of God.
Nígbà tẹ́ ń ṣe ìgbéyàwó,
When you are making a vow in a wedding day, when you are eating on the You are the only one.
lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìríjẹ, ìwọ nìkan náà ni. Gbọ́, ọmọ ti dalẹ̀ májẹ̀mú.
You listen. You have failed the covenant.
Ẹ̀jẹ̀ tó ọmọ jẹ́ ní ọjọ́ náà, ọmọ ti dà á.
The promise you make that day, you have go against it.
Arábìnrin, ẹ̀jẹ̀ tó máa jẹ́ lọ́jọ́ náà, ọmọ ti dẹ̀jẹ́ náà.
Women, the covenant that you make that day, you have failed it.
Ẹ̀jẹ̀ yìí ló di àìsàn tó ń yọ ẹ́ lẹ́nu.
This covenant turned to sickness that is disturbing your life.
Ẹ̀jẹ̀ yìí ló ń dínà mọ́ ọ.
This is covenant that block you.
Ẹ̀jẹ̀ yìí gangan lógun tó ń jà ọ́.
This covenant is one that makes problem to you.
Mọ́ sáré àdúrà kiri mọ́.
Don't run scatter for prayer.
Torí pé ohun tó ń yọ ẹ́ lẹ́nu mò ń sọ fún ẹ ní àkókò yìí.
This is what is battling you are battling with that I'm telling you this evening.
Orí bí àdúrà tó rẹ, ogun oṣó gbogbo àtẹ̀pá, ogun oṣó kankan ò lè tẹ̀pa, ogun àjẹ́ kankan ò lè tẹ̀pa, torí pé ogun ẹ̀jẹ̀ tó ń yọ ọ́ lẹ́nu yìí ó sì dúró tì ọ́.
You cannot conquer of evil. You cannot conquer of any enemy power. This covenant that I are talking about stand against you.
Ọjọ́ tó lọ́ máa ti fẹ́ dá àdúrà rẹ, ẹ̀jẹ̀ á dúró pé Ọlọ́run má dáhùn, torí pé ó bá mi dá májẹ̀mú, kò múṣẹ o.
Any day God wants to answer your prayer, the covenant will stand that God should not answer you because the covenant that He has made with me, you have not fulfilled it.
Ọlọ́run rẹ̀ sọ pé májẹ̀mú rẹ ni wọ́, ìwọ kì yóò dá májẹ̀mú rẹ o.
And God did not say you will not save your covenant.
Wo bó ti ń gbàdúrà tó.
See how you are praying, housewife.
Ìwọ ìyàwó ilé, Wo ẹ̀jẹ́ tó jẹ́ fọ́kọ ẹ̀.
Look at what promise I have made to your husband.
So ti dalẹ̀ rẹ̀.
Are you not against it?
Só ti dalẹ̀ ìyàwó ẹ̀?
Are you not against your wife?
Só ti dalẹ̀ ọkọ ẹ̀?
Are you not against your husband?
Ẹ̀jẹ̀ tó jẹ́ ó ń yọ ọ́ lẹ́nu.
The vow that you made is affecting your life.
Ẹ̀jẹ̀ jẹ́ ènìyàn kan.
The vow is a human.
Ó ń yára sọ̀rọ̀.
He quickly talk and he kills someone.
Ó ń pa ènìyàn. Ó ń dúró ti ènìyàn.
Stand with someone.
Ẹ̀jẹ̀ Ogun ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kì í parun.
Vow. The problem of vow does not perish.
Ọjọ́ tó bá ti jẹ́jẹ́, ẹ̀jẹ̀ yẹn á dẹ̀ dúró.
The day he make a covenant, he will stand.
Yóò dẹ̀ mọ̀ ṣiṣẹ́.
It will be working.
Ọjọ́ bá ti jẹ́jẹ́ púpọ̀ máa ṣe nǹkan báyìí, ọjọ́ ìdẹ̀jẹ́ ti dúró.
The day you make a vow, you will do something. That day, the covenant stand.
Wòye ìjọ tó di jẹ́jẹ́ fún.
Look at many church you have vow, you have make a vow.
Wòye èèyàn tó di jẹ́jẹ́ fún.
Look at most people who have made a vow with.
Ogun wa ń yọ ẹ́ lẹ́nu.
All of them are disturbing you.
Ogun ẹ̀jẹ̀ wa ń jà ọ́.
The promise of the covenant is disturbing you.
O ò dẹ̀ mọ̀nà àbáyọ mọ́.
You don't know way out.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ó ní agbára.
Vow, vow, vow is powerful.
Gbọ́ nǹkan tí Bíbélì wí nínú ìwé Deuteronomy yẹn, 21 to 23.
Listen to what Bible said in the book of Deuteronomy 21 to 23.
Nígbà tí ìwọ bá jẹ́jẹ́ fún Olúwa Ọlọ́run rẹ, kí o má sì ṣe fà sẹ́yìn láti san, nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò béèrè rẹ̀ ní lọ́wọ́ rẹ, yóò sì di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn.
Whenever you make a vow to your God, you should not fail to pay it. Whenever you refuse to pay it, it will turn to a sin on your neck.
Gbogbo ẹ̀jẹ̀ tó jẹ́ fọ́lọ́run, ṣó mú ṣẹ?
All the vow that you have made for God, did you fulfill it?
Bíbélì wípé Ọlọ́run yóò béèrè lọ́wọ́ ẹ̀jẹ̀ náà lọ́wọ́ rẹ.
Bible said God will ask you for the covenant.
Ẹ̀jẹ̀ tó jẹ́ yóò béèrè lọ́wọ́ ẹ.
The vow that you make, He will ask from you.
Ẹ wá gbọ́ tó wọ́n ní yóò di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn.
He said it will turn to a sin on your neck.
Ìyẹn pé ẹ̀jẹ̀ yẹn ló di ogun tó ń jà ọ́.
That is the covenant that turned to a problem that is battle with you.
Torí pé ò mú ẹ̀jẹ̀ ẹ ṣẹ.
Because you fail to fulfill it.
Òun ló fa wàhálà sínú ayé ẹ.
It's one that cause problem.
Òun ló fa ìṣòro sínú ayé ẹ.
It's one that cause sorrow.
Òun ló fa ìdààmú sínú ayé ẹ.
It's one that cause tribulation.
Ó ní bí ìwọ bá jẹ́jẹ́ fún Olúwa
He said if you make a covenant to God or for someone,
tàbí ó jẹ́jẹ́ fún ẹnìkan, ó ní kí ìwọ máa ń fà sẹ́yìn láti tètè san.
He said you should not go back to fulfill it.
Torí pé Ọlọ́run yóò béèrè lọ́wọ́ rẹ.
Because God will ask you.
Ẹ̀jẹ̀ náà yóò wá di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn.
The covenant will turn to a sin.
Pẹ̀tí gbọ́ tí Bíbélì fún ọ.
Do you hear what Bible have said?
Ìwọ ẹ̀jẹ̀ lásán ni.
It's just a vow.
Mo kàn gbé mọ́ra ni.
I just lied to her.
Gẹ́gẹ́ bí àmọ́ ṣe ó ní mo kàn bóbú ẹ̀ ni.
Said I just deceived so he can love me.
Kó lè bá nífẹ̀ẹ́ mi. Kí Ọlọ́run lè bá tètè ṣe tó tí ó mọ̀ tí òun fẹ́ kọ́ ṣe, kí Ọlọ́run ṣe fóun.
So God can quickly do whatever I want for me.
Ìránṣẹ́ Ọlọ́run ò ní sọ fẹ́ lómi kò jẹ́jẹ́.
Man of God will not tell someone to make a covenant.
Á ti máa sọ pé òun fẹ́ jẹ́jẹ́.
He will be promising.
Òun máa sọ ọ̀run di ilẹ̀.
He will turn heaven to the world.
Òun máa sọ ayé di ọ̀run.
He will say word to the heaven on a lie.
Lórí irọ́. Kí ìránṣẹ́ Ọlọ́run kó lè bá ṣe àdúrà gbà fún.
Because the man of God, you can pray a hard prayer for her.
Ìgbà mìíràn, Ọlọ́run á wo ti ìránṣẹ́ Ọlọ́run àyànfẹ́ ẹ̀, yóò dá lóhùn.
Sometimes God will look at the savior of the that pastor to answer the prayer on time.
Nítorí pé tí àdúrà tí Ọlọ́run ò bá dáhùn,
If God did not answer,
tọ́lọ́run ò bá dá àdúrà ní àkókò gbà yẹn,
if God did not answer the prayer that time,
ó lè mọ̀ pé Ọlọ́run ìjọ yẹn ò dá àdúrà mọ́.
She may think God of the church does not answer prayer anymore.
Ọlọ́run á wá ṣe fún un.
God will do it for her.
Tí ò bá ti wá mú ẹ̀jẹ̀ ẹ̀ ṣẹ,
If you fail to fulfill it,
Á wá dá padà wá sílẹ̀ padà.
It will make him to come down.
Ẹni tó ti ga wá wálẹ̀.
Someone that have already reached will be It come to mere person.
Á wá dẹni tí ò ní kankan mọ́. Ìjẹ́bi tó o ti bẹ̀rẹ̀, síbẹ̀ kọ́ lọ padà sí.
Where we start from is not where you are now.
Ìgbà tó lọ bá dá àdúrà ẹlòmíì nínú ìjọ tán,
If God answers some people prayer in the church of God, I've already make a covenant.
tó ti jẹ́jẹ́ sínú ìjọ yẹn, ìgbà yẹn ni Ọlọ́run ìjọ yẹn ò ní mọ̀ ṣe mọ́.
That time that God of the church will not know how to do it anymore.
Á bẹ̀rẹ̀ sí mọ́ ní àwọn ọ̀rẹ́ oríṣiríṣi nínú ayé.
He'll be having the kind of friend in the world.
Àwọn èèyàn á máa mú kiri.
They will be taking him up and down.
Á lọ́dọ̀ àwọn èèyàn àdúrà òun ti gbà.
He will say that is their play that his prayer has been answered.
Ẹ̀jẹ́ tó lè jẹ́ fún Ọlọ́run
But the vow that he has made for God, he did not fulfill it.
kò múṣẹ́ o. Ọlọ́run wá jábọ́ ní òkè tó wà.
God will now bring him down from the top.
Ìgbà tó bá wọn sáré káàkiri,
When he started running up and down,
àwọn wòlíì ò ní ríran rí ẹ̀jẹ̀ ẹ̀,
prophet will not see the vow that he has made because the vow have hidden.
torí ẹ̀jẹ̀ farasin. Ó máa fi ogún lájà ènìyàn ni.
Because it bring big problem to someone's life.
Á jẹ́ kó gbàgbé.
It will make you to forget.
Ẹlòmíà padà sórísun ẹ̀,
Someone will come back to the heritage where he started from.
ibi tó ti kúrò. Àwa máa yíra.
He will be running.
Bàbá ẹ gbàùn.
Daddy, please.
Bàbá ẹ gbàùn.
Daddy, please.
Àkókò gbà yẹn, ẹ̀jẹ̀ yẹn kò ní lè sán mọ́.
That time he will not able to pay the vow
Torí pé ó ti dẹni ilẹ̀.
because he have come a mere person.
Ìgbà tọ́lọ́run gbé sókè tó yẹ kó ti ṣe ẹ̀jẹ̀ yẹn, kò mọ rí sàn.
When God lifts him to pay the vow, does not read it.
Ayé ló fà á kiri.
World has taken him up and down.
Arákùnrin kan
A man looking for a child.
ó ń wọ́ ọmọ. Ìgbà tó wá ń wọ́ ọmọ, Ọlọ́run gbàdúrà rẹ̀.
When he's looking for a child, God answered his prayer.
Ó wá sọ fún Ọlọ́run pé tí Ọlọ́run bẹ́ẹ̀ lè fún òun lọ́mọ,
He told God if God provide him a child,
òun á ra church bus fún ṣọ́ọ̀ṣì yẹn.
So he bought a church bus for the church.
Ọlọ́run fún lọ́mọ yẹn tòótọ́.
God fulfilled his promise.
Bọ́lá ti fún lọ́mọ, ọ̀nà ńlá kan là fún.
He gave a child to him. Way open.
Ó rí owó.
He received money.
Ẹ̀sà, ó rí owó sà.
He received money.
Ó kọ́lé mọ́lé.
He has a lot of houses.
Òun ra mọ́tò mọ́ mọ́tò.
He bought a lot of cars.
Sífù gan sanwó oṣù pásítọ̀ yẹn.
He paid the salary of the pastor.
Ṣùgbọ́n ẹ̀jẹ̀ tó jẹ́ kò múṣẹ.
But the vow he made did not fulfilled.
Ọmọ ẹ wá ń dàgbà.
The child continued growing.
Ó sì wà nínú ìjọ yẹn.
He's in the church.
Ọmọ yẹn wọ 22 years.
Age of 22.
Ó wá ní òun fẹ́ ra ọmọ kan ṣoṣo náà ló bí.
He just have a child.
Ó wá lóun fẹ́ ra mọ́tò fún ọmọ yẹn.
He said he want to bought a car for that child.
Ọjọ́ yẹn ni ọmọ yẹn fẹ́ ṣe graduation university.
Is that day the child wants to have a graduation?
Ó wá ra mọ́tò.
He bought a car
Bó ti ra mọ́tò yẹn, ìyàwó ẹ̀ lálàá wípé Olúwa sọ fún òun lójú àlá
and he bought it. The wife has a dream that God told her on the in the dream,
kí àwọn lọ ra mọ́tò fún ṣọ́ọ̀ṣì.
You should go and buy car for church.
Meanwhile, ìyàwó ọmọ àpọ́kọ ti jẹ́jẹ́ pé tọ́lọ́mọ ilẹ̀ fún òun lọ́mọ, òun ra ṣọ́ọ̀ṣì bọ̀sì fún ṣọ́ọ̀ṣì.
But the wife does not know that husband have already made a vow. If they have a child, we will buy church bus for church.
Ó sọ fọ́kọ ẹ̀.
He told her husband, and the pastor said, Said, but our pastor have a car.
Ọkọ ẹ̀ wá sọ fún un pé ṣèbí pásítọ̀ wa ní mọ́tò. Kí mo fẹ́ ra mọ́tò fún pásítọ̀ wa fún?
Why did I want to buy a car for him?
Pásítọ̀ wa fẹ́ ra mọ́tò, kó kéde nínú ìjọ
If pastor want to buy a car, he should announce in the church.
pé òun máa ra mọ́tò fún ọmọ òun.
He said we bought a car for the child.
Mọ́júmọ́jọ́ tí ó fẹ́ ra mọ́tò yẹn,
The break day to that day,
Ọlọ́run fẹ́ ran òun gangan fúnra ẹ̀
God showing him a vision that that car he want to bought it.
pé mọ́tò tó fẹ́ rà fọmọ ẹ̀, kó lọ rà á fún pásítọ̀.
So go and bought it for the pastor.
Ó wá sọ fún ó wá bí ó ti jí,
As he wake,
ó kàn fòdìdé lẹ́ẹ̀kan náà.
just jump up.
Ó bá pé ìyàwó ẹ̀.
He asked, he called his wife.
Egbò mọ́tò òun mọ̀ lálàá báyìí báyìí.
He said he have a dream.
Ìyàwó ní àlá tó ńlá náà nìyẹn.
He said it's the same dreams.
Ó wá sọ fún ìyàwó pé ẹ̀mí èṣù ló gbéra yẹn wá,
He told the wife, it is evil spirit.
pé mọ́tò yìí òun máa ra fọ́mọ òun.
This car will buy for my child.
Ó ra mọ́tò yẹn ní ọjọ́ yẹn gangan.
He bought the car on that day.
Ọjọ́ tó lálàá yẹn.
That day that he had dream, as he bought the car,
Bí ó ṣe ra mọ́tò, ọmọ tí mọ́tò wà tẹ́lẹ̀ rẹ̀ di torí pé wọ́n ní mọ́tò tẹ́lẹ̀.
The child already know how to drive because he bought the car in the name of the child.
Ṣùgbọ́n orúkọ mi fura mọ́tò yẹn. Ọmọ yẹn bá gbé mọ́tò
The child will take the with his friends.
pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. First day tó kọ́kọ́ gbé mọ́tò,
The first day that he drove the car out,
tó gbé mọ́tò jáde, ǹjẹ́ kó mọ́tò yẹn parẹ́?
Do you know that the car got
Láàrin àwọn mẹ́ta wà ní mọ́tò yẹn,
out of the four children
ọmọ ẹ̀ nìkan ló kú ní mọ́tò yẹn torí òun náà ni ẹ̀jẹ̀ tó jẹ́ fọ́lọ́run.
Is the only child that died in the car because it's the covenant
Àwọn mẹ́ta tó kù òkú rárá.
The three children did not die.
Ìfún wọn ọ̀sẹ̀ farapa.
They don't even get
Bí mọ́tò yẹn ṣe wà ní right off tó.
As the car was right off,
Ìgbà táwọn wọ́n bẹ̀rẹ̀ sí lọ kí bàbá yìí.
When they started greeting the father, Listen to what he said.
Ẹ gbọ́ nǹkan tó wí. Ó lóun dẹ̀ fọwọ́ ara òun ṣẹra òun.
He do himself.
Ọmọ tó yẹ kó dúró sí.
The child that's supposed to stand and
Mo sọ fún ẹ pé ẹ̀jẹ̀ máa dúró dọjọ́ ìdájọ́.
I told you the vow stand against the judgment day.
Kò sí ẹ̀jẹ̀ pé mo jẹ́jẹ́ lásán.
There is no that I make a mere covenant.
Májẹ̀mú ni májẹ̀mú ń jẹ́.
Covenant is a covenant.
Ẹ̀jẹ̀ òfin kò ṣeé fi ṣeré.
Vow cannot be joked with.
Kò ṣeé fi ṣeré o.
Cannot be joked with.
Ọmọ yẹn dẹ̀ kú.
The child died.
Ìgbà tán wá sẹ̀kú yẹn tán, ó wá lọ sí ṣọ́ọ̀ṣì.
When they buried the child, When he went to church, He said it in the congregation.
Ó wá sọ ní gbogbo gbogbo ìjọ. Kò pásítọ̀ gan ọmọ ọjọ́ ẹ̀jẹ̀ fún ọ̀pọ̀ òun fẹ́ ra ṣọ́ọ̀ṣì bus.
The pastor did not know that he make a vow to God with church boys.
Ẹ wò ní ayé 23 years tó fi jẹ́jẹ́ fọlọ́run tí ọ̀sán.
Look at the journey of 20 years that did not make it, he fulfill his vow.
Ẹ̀jẹ̀ yẹn dẹ̀ dúró.
And the covenant stand is saying, is looking
Ẹ̀jẹ̀ yẹn dẹ̀ ń sọ. Ẹ̀jẹ̀ yẹn dẹ̀ ń sọ di ọjọ́ tí òun máa ṣèdájọ́ fún un.
That will make a judgment on him.
Ẹ̀jẹ̀ yẹn dẹ̀ padà ṣe ìdájọ́.
And the covenant fulfilled his judgment.
Ó ní mọ́tò yẹn pé òun lálàá, ìyàwó òun lálàá pé kó ra bọ́ọ̀sì fún ṣọ́ọ̀ṣì tó ẹ̀jẹ̀ tó ń jẹ́ tí ìyàwó wọn mọ̀, tí ẹnikẹ́ni ò mọ̀.
He told the church that his wife have a dream. Also, he also have a dream that the car that he have already promised that he want to buy church, that they had they should bought, he should buy it, but he refused to buy it.
Ṣùgbọ́n òun rà á fún ọmọ òun.
But he bought it for a child.
Orí ọmọ yẹn ló ti jẹ́jẹ́
He make a vow on the child to fulfill it, So the child can last.
tó yẹ kó mú ṣẹ kí ọmọ yẹn gbẹ̀yìn òun. Òun ọ̀sìn ẹ̀jẹ̀.
He did not fulfill it.
Ẹ̀jẹ̀ dẹ̀ gbọ́ ọmọ yẹn padà.
And the vow take the child.
Gbogbo àwọn yẹn káwọ́ mọ́ rí.
All the congregation put the hand
Olùṣọ́ àgùntàn kan káwọ́ mọ́ rí.
The men of God also weep with him.
Wo ibi tí ẹ̀jẹ̀ dúró di arákùnrin dè.
Look where the vow stand against him.
Níbo ni ẹ̀jẹ̀ dúró dè wọ́n náà sí?
Where are the covenant stand against you?
Níbo ni ẹ̀jẹ̀ dúró dè ọ́ sí?
Where is the place the covenant stand against you?
Mo mọ̀ nípa ẹ̀jẹ̀.
I know about the covenant.
Mi ò kàn kí í jẹ́jẹ́ lásán.
I don't just make a vow.
Ní tí máa kọ́ mi ò lè ṣe,
What I know I cannot fulfill, I don't say it to you.
mi ò kì í sọ fún yẹn láyé mi. Àwọn ọmọ mi mọ̀ mí.
My children know me.
Ọmọ mi last born mi máa sọ fún mi pé tó bá fẹ́ gbà kan lọ́wọ́ mi,
My last born always told me when He said, "I want to tell you something."
à ń "Daddy, mo fẹ́ sọ fún yín ní nǹkan." Màá ní bòlù tí máa sọ Yorùbá bí ògùn bí eléyìí.
I will told him how he will speaking
A ní kí mi promise.
I said, "You promise."
Màá sọ fún ọmọ mi pé mi ò lè promise yẹ.
I will told the child, I cannot promise you.
Tó bá ní ojú mi fún ẹ pé tí mo lè promise ọ̀pọ̀ dandan kí n yọ fún ẹ.
If you said you should bring my heart and I promise you,
Màá ní sọ nǹkan tó fẹ́ kí n ṣe ná.
I will told him just I will.
Tó bá sọ nǹkan tó béèrè, tí n bá lágbára, màá fún un.
He will say what If I have power to give him, if I don't, I will told him I have the power, I will give you.
Tí n bá dẹ̀ sàgbà ní kò tí sàgbára, kágbára ẹ̀ bá máa fún ẹ. Kí n wá ti promise ẹ.
If I promise him, And I know covenant is very serious.
Mo dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ lágbára. Mi ò kàn kí promise èèyàn láì mọ̀ pé mo lágbára nǹkan yẹn.
I don't just promise someone does not have power to fulfill what you don't have power.
Ní tí wọ̀ lágbára lọ́mọ promise àwọn èèyàn.
You promise people
Ní tó mọ̀ lè ṣe lógún ọdún.
What you cannot do in 20 years.
Wọ́n yẹ àwọn tó ti promise.
Look at people that have promised.
Wọ́n yẹ àwọn tó ti dá dúró sí èbúté òfo.
Look at people who have already failed.
Òfo wá wọnú ayé tiẹ̀ náà.
The failure always comes to And the person is doing Men and women, and listener in the world.
Ọwọ́ alẹ́ nìkan ló ń ṣe ọ́. Arábìnrin, arákùnrin, ẹ̀yin olùgbọ́ mi lágbàáyé, kò sẹ́ni tó ń ṣe ọ́ o.
No one is doing you.
Ẹ̀jẹ̀ ló ń ṣe ọ́.
Vow is doing you.
Bí ìwọ bá jẹ́jẹ́ fún Ọlọ́run,
If you make a vow to God, Pay it quickly.
tètè san. Mọ́ fàsẹ́yìn láti san.
Don't refer.
Torí pé ẹ̀jẹ̀ yìí ó máa di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run.
Because the vow will turn to a sin.
Wàá tó gbọ́ o.
Listen.
22.
22.
Ṣùgbọ́n bí ìwọ bá fà sẹ́yìn láti jẹ́jẹ́,
But if you refuse to make a covenant,
kì yóò di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run.
it will not turn to a sin on your neck.
Dandan kọ́ náà fi jẹ́jẹ́.
It's not necessary to make a vow.
O ò lè jẹ́jẹ́ kó o fi mórí Ọlọ́run wú.
You cannot make a vow and you thought you are eager to God.
O ò lè jẹ́jẹ́ fún obìnrin torí pé ó lè bá fẹ́ ọ. Bí o ò ní àti jẹ́jẹ́ bá fẹ́ fẹ́ ọ, yóò fẹ́ ọ. Tó bá dẹ̀ tí ò bá dẹ̀ ní fẹ́ ọ, ò ní fẹ́ ọ. Má jẹ́jẹ́ tí ò ní múṣẹ́ fún un.
You cannot make a vow for a lady because you want to marry you. If you want to marry, you marry you. Don't make a vow for a lady to marry you.
Ó ní kò ní di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run.
You will not turn to sin.
23 wá wípé ohun tó bá ti ètè rẹ jáde
23 said, whatever that comes from your lips, you will keep,
ni ìwọ pamọ́, gẹ́gẹ́ bí ìwọ ti jẹ́jẹ́ fún un.
According the way you make a vow to him.
Gẹ́gẹ́ bí ìwọ ti jẹ́jẹ́ fún Olúwa Ọlọ́run rẹ.
As you have made a vow to your God,
Àní oore ìfẹ́ àtinúwá
benefit from the mind
tí ìwọ ti fi ẹnu rẹ ṣe ìlérí.
that you have used your lips to promise.
Wo ìlérí tó ti ṣe.
Look at the promise you have made.
Daddy, mummy, ṣó múṣẹ?
Did you fulfill it, Daddy and Mommy?
Ṣó múṣẹ?
Did you fulfill it?
Ṣó múṣẹ?
Did you fulfill it?
Má ṣe ìlérí tó ní múṣẹ.
Don't make a promise that you will not make, you will not stand.
Má jẹ́jẹ́ tó ní san.
Don't make a vow that will unpaid.
Má torí pé kí o lè bá rí nǹkan gbà kó wá jẹ́jẹ́. Irọ́ ni o, òfo ni. Ẹ̀jẹ̀ máa di ogun sínú ayé rẹ.
Don't do because you can receive something, you now make a vow. That vow will stand against you and
Nínú ìwé Númérì 32.
In Numeri 30, 32,
Bí ọkùnrin kan bá jẹ́ ẹ̀jẹ́ fún Olúwa,
if a woman make a vow for God,
tàbí obìnrin bá jẹ́jẹ́ fún Olúwa,
or a man make a vow,
tí ó bá búra,
or he curse, he make a promise,
tó bá búra, tí ó sì fi tó fi ìdè dí ara rẹ̀,
and he used a tie to tie himself.
kí o má bà ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o.
He should not fail his promise.
Ṣe gẹ́gẹ́ bí o ti wí.
Do according to what you have said.
Owó tó bá ti ohunkóhun tó bá ti sọ tó ti búra lé lórí.
Anything you have said,
Ẹlòmíì tó ní kó lè bá rí òun obìnrin á búra fún un, á ní òun ò ní dá, òun ò ní ṣe báyìí. Tó bá jẹ́ bí ọkùnrin náà ni, òun náà búra, obìnrin náà búra lórí irọ́, ó sì ń jà ológun.
Because of
Abájọ tó fi ti ilé ọkùnrin délé ọkùnrin, tí ìyàwó fi ń torí ìyàwó kan bọ́ sórí ìyàwó kejì, tó yẹ pé ìyàwó fi dúró lọ́wọ́ rẹ̀, ọkọ kò fi dúró lọ́wọ́ rẹ̀, tí ò fi rí ilé ọkọ gbé, tí wọ́n gan ò fi rí ìyàwó nílé.
Because of some men, because they should see the nakedness of a woman, they will promise him what he cannot fulfill for the lady.
Ó ní yóò di ìdè fún ọ, yóò dì ọ́. Ẹ̀jẹ̀ yẹn ló dì ọ́, ló de iṣẹ́ ẹ, ló de ayé ẹ lógun.
He will tie you. Is that covenant that tie your work, that tie your life in the bondage.
Ẹ̀jẹ̀.
Vow, Vow, Vow.
Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀. Lọ san ẹ̀jẹ̀.
Go and pay your vow that your life will be meaningful.
Káyé ẹ̀ lè bá nítumọ̀. Gbogbo àdúrà orí rédíò tó ń gbọ́ káàkiri yẹn, òfo ni, torí pé ẹ̀jẹ̀ ló dì ọ́.
All the prayer on the radio you have been listening is a way because a vow tied you.
Gbogbo ilé ṣọ́ọ̀ṣì tó ń káàkiri, gbogbo ilé ìṣègùn tó ń káàkiri, ilé babaláwo, ilé aláfà tó ń káàkiri yẹn tí wọ́n parọ́ fún ẹ, tẹ́ ń gbó lọ́wọ́ rẹ, ìdè gangan ló ń jà ọ́ lógun. Lọ́ọ́ lọ́ọ́ san ẹ̀jẹ̀ rẹ níbi tó ti jẹ́jẹ́, káyé ẹ lè bá nísinmi.
All the cleared place you have been going to, all the Alpha place you are going to, is just a wasting of time because the vow that you have made have been disturbing you. Go and pay your vow.
Mú ẹ̀jẹ̀ ẹ̀ ṣẹ.
Fulfill your vow so that you can have rest.
Káyé ẹ lè bá wà nísinmi. Ẹ̀jẹ̀ tó jẹ́ gangan lórí iṣẹ́, lórí ọmọ, lórí ọkọ tàbí lórí aya, tàbí lórí ohun rere tó ní.
Vow that you made on your work, on your child, on your husband or wife, or on the good things that you acquire.
Ẹlòmíràn tó Olúwa tó ọba ẹ̀kọ́ lè fún mi.
Some people said, if you can build me a house,
Ìdá 10 owó onúlé yìí, ọwọ́ Ọlọ́run máa máa fún.
Or the tithe in this house is you that will be given to.
Tó bá ra mọ́tò yìí sí, Olúwa máa máa fi ṣe.
If you buy me a car, I'll be using the
Gbogbo ẹ̀jẹ̀ tó jẹ́ sí ó mú ṣẹ.
All the promise I made you,
Gbọ́ ìwé Òwe, máa fi kásẹ̀ lẹ̀.
I will use the proverb to finish it.
Ìbò ìdè ìdẹ̀kùn ni fún ènìyàn láti yára ṣe ìlérí mímọ́ tí kò sì múṣẹ, tí àbí tí kò rọrùn.
It's a bondage. It's a bondage for someone that make a promise and not fulfill it, and that is not easy.
Ìdẹ̀kùn ni.
It's a bondage
Àìmọye àwọn tó yẹ̀jẹ̀ fúnra wa yìí.
that most people promise us
Daddy, tọ́lọ́run bẹ ṣe báyìí, òun ṣe báyìí.
that if God do this for us, we do something.
Ọlọ́run dá àdúrà àwọn táwọn ọmọ àmọ́ rí wọn mọ́.
God answered their prayer, we did not see them.
Arákùnrin, arábìnrin tó ń gbọ́ mi lágbàáyé,
Women and women that listen to me in the world, go back to where you make a vow.
padà lọ síbi tó o ti jẹ́jẹ́, kó lọ san ẹ̀jẹ̀ rẹ̀, káyé lè bá nísinmi.
Go and pay it so your life can be rest.
Ẹ̀jẹ̀ ó jẹ́ ọkùnrin kan tó ń yára mọ́ sọ̀rọ̀
Vow is a man that not quickly talk
nígbà téèyàn bá ń la ìpọ́njú kọjá,
when someone is passing through tribulation.
Kí Ọlọ́run lè bá síjú àánú wo ènìyàn.
So God can use his mercy to look at you.
Ẹ̀jẹ̀ ó ń yára mọ́ sọ̀rọ̀
Vow is speak quick
nígbà téèyàn bá wà níwájú wòlíì tàbí níwájú àwọn alágbára ayé kan.
when someone in the presence of pastor or at the presence of Powerful people in the world.
Wípé kí irú ẹni bẹ́ẹ̀ kó lè bá gbàdúrà fún yẹn, kéèyàn lè bá tètè rí ọ̀nà àbáyọ.
So that that person should will pray for him, you can see way out from the tribulation.
Èèyàn máa jẹ́jẹ́ fúnra ara rẹ̀ nínú yàrá ẹ̀ pé Ọlọ́run, tó bá ṣe báyìí, máa ṣe ká báyìí fún ọ.
Some also make a vow by himself in his room that God, if you do this for me, this is what I will do for you.
Ẹ̀yin ọmọ ìsìnyí tẹ́ ẹ̀ máa fi ẹ̀jẹ̀ ṣeré.
Children of nowadays that you play with covenant, is powerful.
Ó lágbára o. Ẹ̀jẹ̀ tó máa kó ní múṣẹ.
The vow that you know you not fulfilled.
Má jẹ́jẹ́ yẹn mọ́ o.
Don't do it.
Má jẹ́jẹ́ yẹn mọ́.
Don't fulfill.
Òun lógun tó pọ̀ láyé báyìí.
Is the most problem in the world.
Nítorí pé kí wọ́n lè bá fẹ́ràn rẹ.
Because they should love you.
O promise wọn.
You promise them.
Káwọn yẹn lè bá tẹ̀lé ọ lẹ́yìn.
People should follow you.
O ṣe ìlérí.
Make a promise.
Wọ́n tẹ̀lé ọ lẹ́yìn tán.
They follow you.
O ṣàṣeyọrí tán.
You succeed.
O mà mú ìlérí ẹ ṣẹ fún wọn.
You don't fulfill your promise.
Ṣé kò ní dúró dì ọ́ báyìí?
It's not going to stand against you.
Ẹ̀jẹ̀ máa ń jà láyé.
Covenant make it fulfilled itself in the world.
Ó sì máa ń jà lọ́run.
It also fulfilled itself in heaven.
Bó o bá san láyé, ó padà san lọ́run.
If you don't pay it in this world, You will pay it in heaven.
Kò bá dára fún ọ láyé yìí. Ìbá dára fún ọ nínú ayé yìí.
It will be better for you in the world to pay it in the world so your neck will be free.
Kó o ṣe ẹ̀jẹ̀ rẹ̀. Kọ́run ẹ̀ lè bá mọ́. Ó sàn fún ènìyàn kó má jẹ́jẹ́ ju pé kó jẹ́jẹ́ kó má mọ̀ṣẹ́ lọ.
It's good for a woman not to promise, to promise, To not to fulfill.
Á dára fún ọ.
Shall be well with you.
Ẹ bá wa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún
Meet us next week for another program, new topic
ètò mìíràn lórí àkòrí ìṣẹ̀lẹ̀ ọ̀gànjọ́ òru.
In the mystery at night.
Ìwé yìí sì wà níta.
This book is still outside.
Ìṣẹ̀lẹ̀ ọ̀gànjọ́ òru.
Mystery at night.
Èmi tí mo sọ̀rọ̀ náà ni mo ṣe.
I'm the one that do it.
Nínú ìwé náà láti ń sọ láti ọjọ́ yìí.
We have been talking from this book since all this while.
Onírúurú àwọn series ló wà ńbẹ̀.
We have series of the story.
Ọ̀pọ̀ nǹkan tá ìsọ lórí afẹ́fẹ́
Some things that you cannot say at the life is inside the book.
ló wà nínú ìwé yìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀gànjọ́ òru.
Mystery at Night is outside.
Ó wà níta. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè wá.
If you need it, call us.
A ó dá yín lóhùn.
We answer you.
Nọ́mbà wa rèé: 070 39 09 34 82.
Our number 070 59 09 34 82.
Gbọ́ lẹ́ẹ̀kan sí: 070 39 09 34 82.
070 39 09 34 82.
WhatsApp line wa: 080 54 20 17 69.
Our WhatsApp line 080 54 20 17 69.
Gbọ́ lẹ́ẹ̀kan sí: 080 54 20 17 69.
Listen once again. 080 54 20 17 69.
Á dára fún ọ.
Shall be well with you.
Pàdé mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní àkókò kan náà.
Meet me next week. The same time, your prayer will be answered.
Àdúrà rẹ gbà.